Báwo ni Sọjí Àlàbí ṣe come into the picture of my life? Ṣé ẹ rántí pé mo sọ nípa Highways Video Mart tó gbé owó fún mi, ₦200,000? Ó ní kí n lọ fi ṣe record wa. Ìgbà tí mo lọ sí studio tí mo wá Sọjí Àlàbí lọ, nítorí pé òun ló máa ń ṣe soundtrack fún mi nígbà yẹn. Tipẹ́tipẹ́ ló ti ṣe soundtrack fún mi kí n tiẹ̀ tó dẹni tí màá rẹ́ nìkan kan fẹ́ tàbí tí màá rẹ́ nìkan kẹ́rù lọ lé ẹ̀. Òun ló máa ń ṣe soundtrack fún mi, torí studio náà láti mọ̀ àmọ́ àwọn kan ní studio. Èmi, Sunday Adékòjọ, a máa lọ sí studio nígbà yẹn. Nicholas, kò sí ibi studio tá a kì í wọ̀. Ó ti jáde o, ẹ wá rà á, ẹ bò wìtìwìtì, ẹ gbègbègbè lágbájá lórí release ẹ kíndìkan kìnìkan. Bá ṣe máa ń ṣe nìyẹn. A máa ṣe shout out to àwọn birthday, a máa ṣe oríṣiríṣi nígbà yẹn. Mi àti Sunday Adékòjọ, níbikíbi tó bá wà, kó máa gbọ́, òun náà máa jẹ́rìí sí, jẹ́ ẹlẹ́rìí sí. Sọjí Àlàbí ló máa ń produce gbogbo àwọn shout out yẹn nígbà yẹn, àti polówó àti gbogbo ẹ̀. Nígbà tí Highways wá kówó lé mi lọ́wọ́ ipe kí n lọ ṣiṣẹ́, mo wá Sọjí Àlàbí lọ sí Agége ní studio bí tí mo ti mọ̀. Ọmọọṣẹ́ tí mo bá níbẹ̀, ẹni tí mo mọ̀ gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ nígbà yẹn, ó ní kò ṣiṣẹ́ ń bẹ̀ mọ́. Ipe mo wá ní studio bó ló tún ti ń ṣiṣẹ́ ń sìn? Ló bá ní pé òun ò mọ̀ bẹ̀, pé ilé wọn nìkan lòun mọ̀, ṣùgbọ́n òun ò lè gbọ́rọ̀ ṣẹ lọ lé. Mo bá ní òkè, mo bá lọ wá ẹnìkan tí mo ti máa ń gbúrò ẹ̀ náà tẹ́tẹ́lẹ̀, tẹ́nìkan introduce sí mi. Ìgbà tí máa meet ẹni yẹn, ó jẹ́ bí ọ̀gá sí Sọjí Àlàbí ní Sùúrùlérè ní Ògúnlànà Drive. Ibẹ̀ ni mo ti lọ ṣiṣẹ́ yẹn. Nígbà tí mo parí iṣẹ́ yẹn, Highways Video Mart ó ní pé kí n máa lọ, ó mọ múṣẹ́ yẹn lẹ̀. Ìgbà tó máa padà pè mí, ìbínú ló fi pè mí. Ẹnu ọ̀nà ọ́fíìsì Highways Video Mart ni mo wà báyìí. Bọ̀dá Kúṣòro, tẹ́ ẹ bá rántí, bàbá Kush, tẹ́ bá rántí, lẹ́nu ọ̀nà báyìí lẹ ti mú master yẹn, tẹ́ ti sọ gbà mí láyà. Wọ́n jù gbà mí láyà báyìí ni. Wọ́n ní pé irú iṣẹ́ òṣì wo ni wọ́n ṣe fáwọn ẹ̀, ìpè ṣé àwọn ọmọ nǹkan táwọn máa ń gbọ́ nínú soundtrack mi táwọn fi fún mi níṣẹ́ pé kí n lọ ṣe, àtàwọn fi fún mi lówó pé kí n lọ ṣe record, pé why tí mo ṣe wá mú rubbish wá bá àwọn. Mo wá sọ wípé kọ́ má bínú. Èmi náà lọ́kàn mi lọ́hùn lọ́hùn, mo mọ̀ wípé ah, nígbà tí mo gbọ́ṣẹ́ yẹn tán, iṣẹ́ yẹn dà ní ipa títí wọn bọ́ ṣe ń ṣe, ṣùgbọ́n torí pé kò mọ́ Highway Video Mart lára láti máa gbọ́ mi ní orí ẹni tó ṣiṣẹ́ yẹn, ó dàbẹ́ ní pé ìyẹn gangan ló fà á. Bẹ́ẹ̀mi náà ṣe feel gẹ́gẹ́ nìyẹn, ṣùgbọ́n mo lérò pé nítorí pé upper hand ló ṣiṣẹ́ yẹn, bóyá ó tún máa better létí tiwọn ju títí Sọjí Àlàbí lọ. Lọ́rọ̀ kan ṣá, ká má bá òpó lọlé olóró. Ohun tó wá ṣẹlẹ̀ ni wípé mo wá padà ń wá Sọjí Àlàbí káàkiri. Mo wá lọ bá ọmọọṣẹ́ tí mo bá yẹn, mo ní ó dáa, jọ̀ọ́, tó bá sọ pé ò gbọ́rọ̀ ṣẹ́ dé ilé, ó máa fi kó bá mi ní o, torí iṣẹ́ tí mo ṣe níta yìí nísìnyí, ẹni tó gbéṣẹ́ fún mi kò gbà á lọ́wọ́ mi o. Báwo ló ṣe máa mú mi lọ sílé àwọn Sọjí Àlàbí? Ni mo fẹ́ ni mo èrò tó wà lọ́kàn mi nìyẹn tí mo fi lọ sí ọ́fíìsì, tí mo fi lọ sí stúdíò bíi tí Sọjí Àlàbí ti ń ṣiṣẹ́. Ìgbà tí máa débẹ̀, bí mo ṣe ká Sọjí Àlàbí mọ́ nìyẹn. Ah, Mr. Sọjí Àlàbí, ṣé wọ́n sọ pé ẹ̀ ṣiṣẹ́ ní ibi ìbàyìí mọ́? Ah, ó ní ta ló sọ bẹ́ẹ̀? Ọmọọṣẹ́ yín báyìí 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 ló sọ bẹ́ẹ̀. Ó ní rárá, ó lóun sì ṣiṣẹ́ ń bẹ̀. Ah, irú sábàbí wo ni ọmọkùnrin wa jẹ́ fún ìgbésí ìrìn àjò ayé mi báyìí? Kó ó dá kò sí ṣe, kò sáì ṣe bí àṣà bàbá mi. Mo bá Sọjí Àlàbí, ní tó máa ṣẹlẹ̀ ní pé ẹnìkan fún mi lówó ní kí n fi ṣe album, ṣùgbọ́n gbà tí mo ṣe album yẹn tán, wọn ò like iṣẹ́ yẹn, kò dẹ̀ sí kọ́bọ̀ lọ́wọ́ mi tí máa fi parí iṣẹ́, tí máa fi ṣiṣẹ́ mi. Wọ́n dẹ̀ ní àwọn ò ní kọ́bọ̀ sísì táwọn máa fún mi láti fi ṣiṣẹ́ mi. Ní Sọjí Àlàbí bá gbókè, ló bá wòkè, ló bá wọlé, lọ́wọ́ ní ó dà, ṣé mi ò lè rí bíi 20,000 kí n tiẹ̀ mú wá? Iṣẹ́ tó yẹ kí n fi 200,000 ṣe, ó ní ṣé mo lè rí 20,000? Mo ní tẹ́ ẹ bá sọ mí mọ́lẹ̀ pẹ̀rẹ́, eyín mi ló yọ. Tẹ́ ẹ bá gbọ́ pẹ́kẹ́, kò sí 20,000, ṣùgbọ́n mo lè sáré káàkiri bóyá kí n wá 10,000. N bá wá 10,000 lọ. Kí n tó wá 10,000 dé, Sọjí Àlàbí gan ti ń ṣiṣẹ́ lọ, toró gbọ́ yìí tí mo ṣe tẹ́ tẹ́lẹ̀. Bó ṣe parí iṣẹ́ yẹn pẹ̀lú ₦10,000 nìyẹn. Nígbà tí máa múṣẹ́ yẹn padà lọ fún Highways Video Mart, Highways Video Mart bá like iṣẹ́, ló bá ní ẹ̀, "You are now talking. That was what I was telling." Ẹ máa wo sábàbí ń bẹ̀ yẹn o. Kí ló dé tí ẹni tó jẹ́ ẹni tó tún ju Sọjí Àlàbí lọ níbi iṣẹ́ tó ṣiṣẹ́ fún mi, tí Highways ò gba iṣẹ́ yẹn, tó jẹ́ pé àfìgbà tí mo padà rí Sọjí Àlàbí tó wá ṣiṣẹ́ yẹn ní Highways Video Mart ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé nǹkan táwọn ń sọ rẹ̀? This is what I was talking about. Can you imagine? Ẹ máa wo sábàbí o.
Ẹ wo Ọlọ́run bó ṣe máa ń to ìrìn àjò ayé èèyàn o. Ẹ máa wo bí Ọlọ́run ṣe ń ṣe nǹkan o. Ó jọ mí lójú, ibẹ̀ yẹn yà mí lẹ́nu gan ni o. Ah, ó jọ mí lójú. Jọ́ni jọ́ni, ìrìn àjò ẹ̀dá láyé o, Olúwa ló mọ̀ ọ́ o. Arìnrìn àjò ní gbogbo ẹ̀dá láyé, Ọlọ́run ló máa ti lọ, Èdùà ló máa ti padà. Láàárín ayé tí mo wà yìí o, kórí ó ṣọ́ mi, kẹsẹ̀ gbé mi rebùté o láyọ̀ o. Àfi kórí ó ṣọ̀yàn, àfi kọ́lọ́run ó darí ìrìn àjò èèyàn, àfi kọ́lọ́run kó darí ẹsẹ̀ ènìyàn. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, Ọlọ́run yóò darí ìrìn àjò yín. Ẹ ní ṣìrìn láyé lórúkọ Jésù. Lẹ́yìn ìgbà tá a wá ṣèyàn tán, tó wá di pé o ní orúkọ, ẹ má forúkọ lágbájá sí, ẹ forúkọ tẹ̀mẹ̀dù sí, ẹ ṣe gbàṣàgbọ̀n, ìyà yẹn ti ń pọ̀ nígbà yẹn. Ó ti ń di nǹkan tó jẹ́ pé ó ti ń wà unbearable, tó jẹ́ pé àwọn alájà tájọ́ ń gbénu ilé tán dàbí màmá fún mi nínú ilé yẹn gan, ó ti sú àwọn náà. Tán bá nà mí sáré ń gbà míì, wọ́n á nà mí máa sápamọ́ sínú yàrá wọn. Oríṣiríṣi nǹkan ti ń ṣẹlẹ̀ ńgbà yẹn. So ó dẹ̀ ti di pé ẹ má forúkọ bàbá mi sórúkọ ẹ̀, ẹ jẹ́ kó dájú orúkọ bàbá ẹ̀ kìnnìkan kìnnìkan. Ó ti wá di wàhálà nígbà yẹn. Àbúrò mi tó ń gbé ọ̀dọ̀ mi, Fúnkẹ́ lórúkọ ẹ̀. Àbúrò mi yẹn, ó ti bínú kúrò ní ọ̀dọ̀ mi. Mi ò mọ reason tó fi kúrò, tó fi padà sílé wa. Àbúrò mi yẹn ló wá jẹ́ kí mọ́mì mi mọ̀ pé n tí mò ń kojú níbi tí mo wà yẹn o, ó ní agbára o, ó better o kí mọ́mì mi tètè san ọjà wọn. Mọ́mì mi ló wá lọ fẹjọ́ sùn Father Raphael, kọ́lọ́run kó fọ̀run kẹ́ wọn. Wọ́n wá sunkún lọ bá Father Raphael pé, ah, ìyà ń jẹ Tọ́pẹ́ níbi tó wà, kò dẹ̀ wálé, kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Àbúrò ẹ̀ tó wà lọ́dọ̀ ẹ̀, tó wà lọ́dọ̀ ẹ̀, tó ń gbọ́dọ̀ ẹ̀, ó ti wálé láti bí oṣù 3 nísìn. Tọ́pẹ́ ò dẹ̀ padà wálé. Wọ́n dẹ̀ ní kì í ṣe pé bóyá ojú ẹ̀ ń rí nǹkan tó dáa ń bẹ̀. Bí Father Raphael ṣe ránṣẹ́ pé daddy mi nìyẹn. Ṣé Father Raphael àti bàbá mi kẹ̀dẹ̀rẹ́, five and six ni wọ́n. Father Raphael wá ránṣẹ́ pé bàbá mi wípé, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sí Tọ́pẹ́? Bàbá mi wá ṣàlàyé pé, ah, nǹkan tójú ń wá lójú ń rí. Tọ́pẹ́ ló sọ pé Tọ́pẹ́ ló kẹ́rù ńlé tó lọ sílé ọkọ fúnra ẹ̀, kò sẹ́ni tó fi fọkọ. Ìgbà tá a máa mọ́kọ òun gan, ó ní ká ṣe òun jẹ́jẹ́, Tọ́pẹ́ ló kẹ́rù wá. So nǹkan tó bá rí ń bẹ̀, bóyá yẹn ni ò jẹ́ kó fẹ́ lè padà wá sílé Father Raphael ní láyéláyé. Ṣé wá rí Father Raphael yẹn, wọ́n ní ẹ̀gbọ́n Father Michael, army ni wọ́n. Àwọn náà wá gbọ́ ọ̀rọ̀ yẹn nígbà tí Father Raphael bùn wọ́n gbọ́. Bí wọ́n ṣe gbọ́rọ̀ yẹn, làwọn bá kó sójà bíi 8 sí 10, wọ́n bá kó wọn wá sí ilé wa níbi tí mò ń gbé yẹn. Wọ́n bá kó wọn wá síbẹ̀. Wọ́n kọ́kọ́ dí títì yẹn pa níjọ́ náà. Ṣómólú gbàlejò, gbogbo ará àdúgbò ló mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Gbogbo èrò wọn ni pé bóyá wọ́n máa bá arákùnrin yẹn nílé pẹ̀lú mi, pé tó bá sọ pé òun fẹ́ dí mi lọ́wọ́, dí àwọn lọ́wọ́ láti mú mi kúrò ńbẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. Bó ṣe di wípé wọ́n kó ẹrù mi nìyẹn. Wọ́n dẹ̀ kẹrù mi sí mọ́tò àpẹẹrẹ àwọn ọlọ́pàá yẹn. Wọ́n dẹ̀ check, wọ́n dẹ̀ ní kí n search dáadáa pé torí mi ò padà wá bí ìmọ̀ o. Mo ṣe mú mi lọ sí ilé wa nìyẹn. Mo wá kàn sí bọ̀dà Sunday kí n kàn jọ kán má gbàgbé láti máa wá soundtrack díẹ̀díẹ̀ fún mi. Tí èmi náà bá rówó mọ́tò yá, mo máa ń lọ sí Ìdúmọ̀tà fúnra mi láti lè lọ sáré wò sọ́ọ̀tì fún bí mo ṣe máa gba soundtrack. So soundtrack yẹn ni màá wá gbé lọ sí studio lọ́dọ̀ àwọn Sọjí Àlàbí láti ṣe. Ibẹ̀ ní Sọjí Àlàbí ti wá rí wípé ẹsẹ̀ mi légbò. Ńgbà tí Sọjí Àlàbí rí pẹ́sẹ̀ mi légbò, ó wá béèrè lọ́wọ́ mi. Alákọ̀ọ́kọ́, mo kọ́ sọ fún un pé mo ṣubú. Ẹlẹ́ẹ̀kejì, ó ní òun ò gbà. Ó ní kinní yìí ńṣe ló ń wú tó dẹ̀ ń ṣe kinní. Ká má máa sọ àwọn ọ̀rọ̀ kan lórí afẹ́fẹ́. Mo wá ní, ah, báyìí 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 báyìí, nínà nínà, jíjà jíjà, òun ló fà á. Mo gbómi ẹ̀bà léná lọ́jọ́ náà ni. Ìgbà tí bí tí mo ti ń sá fún nínà, tí mo ti gbọ́ gbòósẹ̀ lẹ́ẹ̀kínní, gbòósẹ̀ lẹ́ẹ̀kejì, tí mo rí pé kójú má rí bi gbogbo body ní oògùn ẹ̀ tí mo bù dànù. Omi ẹ̀bà tí mo gbélé náà, àṣé yẹn ti hó. Bí mo ṣe fẹ́ kọjá níbi staircase yẹn, ó dẹ̀ ṣe tóró, ó tiny gan, ọ̀nà yẹn kéré, ó narrow, I mean. Bó ṣe bí omi yẹn ṣe dà láti inú kettle tó dà sí mi lẹ́sẹ̀ nìyẹn. Bó ṣe jómi tó tí mo pariwo yé, bẹ́ẹ̀ náà ni mo tún ṣe ń sá eré, torí lílù yẹn máa tún wá pọ̀ sí tí má fi lè jókòó kalẹ̀ sídìí tòbí gbóná tó dà sí mi lẹ́sẹ̀. Àánú mi dẹ̀ ṣe. Lẹ́yìn ìgbà yẹn ló fi wá di wípé tí má ti lọ sọ́ọ̀tún soundtrack, Máa lọ sọ́dọ̀ ẹ̀, òun náà ló máa bá mi ṣe, àmọ́ báwọn bó ṣe máa bá mi manage tí change kan ṣe máa ṣẹ́kù sí mi ní ọwọ́ láti fi jẹun. Bá a ṣe wá ṣe díẹ̀ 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 nìyẹn, tá wá di ọ̀rẹ́, ká jọ lọ wo fíìmù, kó gbé ọmọ mi yẹn, kó bá mi tọ́jú ẹ̀, ká lọ jẹun, títí títí tó fi wá di pé lẹ́yìn ọdún kan àbọ̀ lé làwa ṣèyàwó. Ìyàwó yẹn ó máa di 25 years ní oṣù tó ń bọ̀ yìí, ní November ó máa di 25 years. Ṣé wá rí kinní kan ní Sọjí Àlàbí máa ń sọ ńgbà yẹn? Ó ní tí n bá wà ní àyíká òun, inú òun máa ń dùn yàtọ̀. Ó ní bóun ṣe máa ń feel. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé títí di ọ̀la, tí n bá sí nílé, àwọn máa ń pè mí ní wípé, "Ah, daddy, wọn jáde kúrò nínú yàrá láti ìgbà tẹ́ ti kúrò nílé o, inú yàrá náà wà o, maybe bóyá kẹ́ ẹ pè wọ́n o, kẹjẹ káwọn kan fi mọ àlàáfíà àwọn." Táwọn bá dẹ̀ kanlẹ̀kùn wá ní kí làwọn ń wá o, kíní kan kìnìún kan. Àfi kọ̀ọ̀kan bóyá gbà míì táwọn ọmọ yẹn bá kàn déédéé wọlé fúnra wọn pé kọ́kàn fi check up on him, pé kò kì í jáde kúrò nínú yàrá, pé you always feel lonely whenever you are not around. Why is he like that now? Why is your husband like that? Màá ní ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n ní àárín yẹn, mo wo ètò Ọlọ́run, mo rí Ọlọ́run, mo rí ọwọ́ ẹ̀, mo rí ipá ẹ̀, mo rí agbára ẹ̀, mo rí wípé òun ló mọ̀ ọ́n mọ̀. Ṣé mọ̀ pé ọba ṣèyówù ni? Bíbélì sọ pé ó jókòó sọ̀run, ń ṣe nǹkan tó wù. Mo wò wípé ó mọ̀ ọ́n mọ̀ ṣe kinní yẹn bẹ́ẹ̀, bó ṣe fẹ́ kí ìrìn àjò yẹn lọ nìyẹn. Ẹ wo orí ìrìn àjò tí mo ti ń ṣàlàyé ẹ̀ bọ̀ fún ọpẹ́ yìí látijọ́ yìí. Ẹ wá wo bó ṣe land síbi tó di wípé Sọjí Àlàbí wá di ọkọ Tọ́pẹ́ Àlàbí, tí orúkọ yẹn dẹ̀ wá gbé Tọ́pẹ́ Àlàbí. Mi ò lè imagine bí ìbá ṣe rí tó bá jẹ́ otherwise ló wà níbẹ̀ yẹn. Kí ni àwa ènìyàn, kí la rí? Bóyá nǹkan tèmi rí kọ́ lẹ̀yin rí. Kí lẹ̀yin rí níbẹ̀ yẹn? Nǹkan tèmi rí níbẹ̀ yẹn ó yàtọ̀ sí nǹkan tẹ̀yin rí, ọ̀ kó jẹ́ pé àtijọ́ ń rí nǹkan kan náà tó fẹ́ jọra wọn. Nítorí pé nǹkan tí mò ń tẹnumọ́ látijọ́ yìí náà ni wípé Ọlọ́run ló mọ ètò ẹ̀dá láyé yìí. Gbogbo ẹni tọ́lọ́run bá dẹ̀ ti fẹ́ lò láyé yìí, tó bá fẹ́ rìn bákan, tó bá yọ k-leg, Ọlọ́run á gbà padà sí bow-leg fún pé báyìí mo ṣe fẹ́ kó rìn sẹ́ẹ̀. Tó bá dẹ̀ pé ń ṣe ló lọ yọ bow-leg tó kákò, tọ́lọ́run bá fẹ́ kó yọ k-leg, á gbà sí k-leg fún wípé apá bíi ni mo ti fẹ́ ṣiṣẹ́ yìí. Ọlọ́run parí iṣẹ́ o. Ẹ wá ní kí n má yìn lọ́hùn, ẹ wá ní kí n má yìn lọ́hùn. Bóyá gbogbo àwọn èyí tí mo ti ń dárúkọ látijọ́ yìí, bóyá tí sábà bí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn ìbá má ṣẹlẹ̀, bóyá tí kò bá ṣẹlẹ̀ ni, bóyá àbá ti máa tó kòròkòdó kòrókòtò. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run kàn mọ́mọ́, àti pé gbogbo wa náà la mọ̀ tán Jóòbù, gbogbo wa la mọ̀ tán Jósẹ́fù. Wọ́n tà á sóko ẹrú kó tó di nǹkan tí ó padà dà. Ibi tí wọ́n tún tà á sí tó yẹ kó tún fàlàáfíà jẹun àárọ̀, jẹ tọ̀sán, jẹ talẹ́, ó tún lẹ ẹ̀wọ̀n torí ẹ̀. Ṣé ẹ mọ̀? Ẹ jẹ́ ká jọ yẹ gbogbo wọn wò tá a bá wọnú Bíbélì. Esther ńkọ́? Sarah ńkọ́? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé oníkálukú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká jọ wò ó wípé bí Ọlọ́run bá ti di ètò ayé ènìyàn, tí kìí ṣe pé bóyá Ọlọ́run ń tò mọ́, tó Ọlọ́run fúnra rẹ̀ ti di ètò ayé ẹni yẹn, Ọlọ́run mọ bó ṣe máa ṣẹ́, bó ṣe máa sọ̀tẹ̀. Gbogbo ìwọ tó ń gbọ́ mi lénìí, Ọlọ́run á ṣètò ẹ̀. Ọlọ́run máa ṣètò ẹ̀ o. Àyànmọ́ ẹ̀ ò ní dọ́bà. Ọlọ́run á tó o. Ohun kan tí mo kàn fẹ́ kó máa ṣe ni pé lẹ́yìn tó bá fayé ẹ̀ fún Jésù tán, make sure pé lójoojúmọ́ òun sọ fọlọ́run wípé, "Ọlọ́run, bá mi tó o, mi ò lè tó o. Bàbá bá mi ṣe, ipá mi ò dá ṣe. Bàbá bá mi ṣe, ipá mi ò dá ṣe. Ìwọ ló dá dáadáa tí ó dá eku ẹ̀dá. Ìwọ ló mọ̀mọ̀mọ̀ tí ó mọ oyún ìgbín, ó tún mọ mọ̀mọ̀mọ̀, ó mọ rí ọmọ tuntun, ó ní mọ̀kan ràbàtà, n ó ṣe tìyẹ títí láé. Bàbá bá mi ṣe, ipá mi ò dá ṣe." Àdúrà ẹnìyẹn lójoojúmọ́, nítorí gbogbo ọ̀nà tí mo gbé gbà fúnra mi pátápátá ló wọ́, ló dàrú, ni ò ṣe dáadáa. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run tó, tọ́lọ́run bá ti fọwọ́ sí báyìí, yóò gún régé ni, yóò ṣe rẹ́gí. Ayé tiẹ̀ náà yóò gún régé, yóò ṣe rẹ́gí. Ọwọ́ Ọlọ́run wọnú ayé ẹ lónìí, ó wọ orí ẹ lónìí, ó di ipá sínú ayé rẹ nípa wípé kò ṣe rere lábẹ́ àkóso bó tilẹ̀ wù kí ọ̀tá àti ogun ṣe tó ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.